Ìbàdàn níbo ló dé dúró? Ìròyìn kan jáde lórí BBC Yorùbá tí wọ́n fi lọ bá àgbà oyè ẹ̀kẹrin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Olóyè Hamidu Ajíbádé, sọ̀rọ̀. Nígbà tó ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀, wọ́n bí léèrè pé níbo lọ́rọ̀ òye Ìbàdàn ń lọ. Ó sì sọ fún wọn wípé àwọn gbègbèsè tó yẹ lórí ẹ̀. Wọ́n ní kọ́sẹ́ pẹ̀lẹ́ o, wípé lọ́ọ̀yà kan, lọ́ọ̀yà Lànà mọ̀ ti sọ̀rọ̀ lórí rédíò, ọmọ sọ nǹkan kan nípa ẹ̀. Ó ní wọ́n mọ̀ dá lọ́ọ̀yà Lànà lóhùn. Ó ní tí kálukú ọ̀jẹ̀ ní kálukú ń wá. Ó ní ọ̀rọ̀ oyè Ìbàdàn, ó ní ọ̀kan lọ́ọ̀yà kọ̀ọ̀kan lé ẹjọ́. Ó ní àwọn òsìrán lọ́ọ̀yà lágbẹnusọ àwọn. Èyí ló fà á tá a fi gbéra, ikọ̀ wa gbéra lọ bá bàbá Rasidi Ládọjà, ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Bàbá Rasidi Ládọjà, nígbà tó ń bá wa sọ̀rọ̀ lálẹ́ àná, bàbá Rasidi Ládọjà ní ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà. Ó ní ibi tí wọ́n bá pè lórí ẹnìkan èéfín sọlẹ̀. Ó ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún àwọn bàbá wa nìbàdàn, àwọn bàbá ńlá wa lọ́gbọ́n àtinúdá tí wọ́n fi tó oyè Ìbàdàn. Ó ní àwòkọ́ṣe lóyè Ìbàdàn jẹ́ fún gbogbo àgbáńlá ayé tí ò sírú ẹ̀. Ó ní ọgbọ́n tí wọ́n fi tó, tó bá jẹ́ pé ẹ lọ yunifásitì ní àbápẹ́bẹ̀ ni wọ́n ti kẹ́kọ̀ọ́, níbo ni wọ́n ti rẹ́kọ̀ọ́ tó tó bẹ́ẹ̀ kọ́. Ó ní èmi Sẹ́nitọ̀ Rasidi Ládọjà tí mo jẹ́ ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, èmi náà ni wọ́n pe ìpàdé tí gbogbo àwọn olóyè abẹ́ mi tí kálukú tí wọ́n wà. Ó ló ti wà nínú àkọọ́lẹ̀. Ó ní kìí ṣe pé ntẹ́nìkan rorí sọ bẹ́ẹ̀ ló sì ti wà bẹ́ẹ̀ ni gbogbo àwọn bá wípé tí Olúbàdàn kan bá kú, nígun tolúbàdàn tó kú yẹn, igun kejì ni wọ́n ó ti mú, igun balógun lóyè kàn. Ó ní ṣùgbọ́n nígun tó yè kàn yẹn, àwọn kọ́ ni wọ́n pè pàdé. Igun Olúbàdàn tó kú, olóyè tó senior jù pátápátá tó next sí Olúbàdàn gẹ́gẹ́ bí òun ọ̀tún Olúbàdàn lòun ó pè pàdé, táwọn ó sì forí ìkookò sọ́ọ́dún. Àní sẹ́kìnní yóò wá fẹ́ máa falẹ̀ báyìí, ṣé èsè pọ́rọ̀ ládéládé àti nǹkan kan tẹ́lẹ̀ gbadé ńlọ́fẹ́ máa falẹ̀? Ọwọ́ arẹ́rìn ọlẹ́yin ọmọ yìí. Ó ní gómìnà àti gbogbo àwọn aláṣẹ náà mọ̀ wípé òfin ó ní ló so ìjọba ró. Ó ní kò sí ti jẹ́jọba lẹ́yìn òfin. Ó ní níjọ́ tí Olúbàdàn kú, alẹ́ pátápátá ni wọ́n pè mí wípé commissioner for local government ló pe àwọn, bó o ní o kí ni gbèsè táwọn ó gbé lórí ẹ̀. Gbogbo àwọn olóyè sì ṣèpàdé. Ó ní ẹ farabalẹ̀, ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í gàrún wòran. Tó ní gbogbo ẹ̀ ọ̀sẹ̀ ń tù ní ìsìn tá a folúbàdàn yín hàn yín. Ó ní ẹ fọkàn yín balẹ̀. Ó lẹ́mi náà ni wọ́n pè pàdé, á sì kéde àforí ìkookò sọ́ọ́dún ajẹ́lábọ̀ ntí bàbá wa olóyè Ládọjà wínú. Ó ní èmi tí mò ń bá yín sọ̀rọ̀, mo dàbí babaláwo tó wọnú ẹ̀kú, alágbára dọ́bù barẹ̀ ni mí, former governor ni mí tí mo mọ tí wọ́n pè lófin, mo sì tún jẹ́ àgbà olóyè Ìbàdàn tó senior jù. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀ ló yé mi, àní gbé wọn kọlura wọn. Ètò Ìbàdàn ò ní kọlù òfin, òfin ò sì ní kọlù ètò Ìbàdàn.